Good morning.
Tó ń fẹ́nu pé rambọ̀n nìgín àtiwọ́ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé pé ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó yìí?
Ojúmọ́ rẹ o.
Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsán mọ́.
Ẹ káàárọ̀ o.
Ọmọ ní kólúdáàyè.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́. Ẹ káalẹ́ o, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, jákèjádò àgbáyé.
Mímọ́ níbi tí àwa Mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sàn lọ́rùn ìsìn mọ́ ayé, ẹ ṣọ́ra.
Sílẹ̀ ìdání ni mo sọ fún ẹ.
Bàbá òun fọmọ rẹ̀ ṣẹ́ṣó, ẹ fura. Olórí tó yẹ kó jà fẹ́ ètò ìlú ọ̀sán
Gangan máa ń dòru.
Àjèjì ṣe tán, wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú.
Ọmọ ẹ̀dá, ẹ̀ ṣọ́ra. Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn. Inú Olúwa sì bàjẹ́.
Ojúmọ́ rẹ o.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ ìlú ló ń fara ní ní.
Mo kí gbogbo ẹ̀yin ìyá, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin lónìí. Mo ní lábẹ́ bó ti lè hùn kórí, bó ti lè hùn, ìbá àṣọkùnrin, ìbá àṣọbìnrin, ìbá àṣọmọdé, ìbá àṣàgbà, ló lépa èmi àti ẹ fún ibi, àbí ló sọ pé àdúrà wa ò ní gbà, àbí ló jí láàárọ̀ kùtùkùtù tó jẹ́ pé orúkọ mi àbórúkọ rẹ ló mú bọnu láti máa fi gégùn, láti máa fi ṣépè, tàbí láti mú lọ sídìí òrìṣà, bólúwá sí ń bẹ tẹ́mi ẹ wà láàyè, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run á gbógun ìjà tiwọn. Ẹ gbọ́ mi dáadáa láàárọ̀ yìí. Ẹ rí topic tí mo lò yẹn. Kí ni topic yẹn wí? Topic yẹn ní Yorùbá nation struggle should not be a dungeon of sudden death or national disaster. Kí lóhun tí mo fẹ́ mú jáde tí mo fi sọ bẹ́ẹ̀? Kí lóhun tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀? Tá bá sọ pé Yorùbá, tá bá sọ pé Yorùbá struggle is not just now. Tá bá sọ pé Yorùbá, àwọn kan ti wà tí wọ́n ti gbé ọ̀rọ̀ Yorùbá yìí tipẹ́tipẹ́ tí wọ́n ti ń gbé bọ̀. Ara wọn làwọn bàbá Awólọ́wọ̀, ara wọn làwọn bàbá Ṣóyínká, Wọlé Ṣóyínká, ara wọn làwọn bàbá wa Abíọ́lá, ara wọn làwọn bàbá wa Ìbà Gani Adams, kó tó kọ àwọn bàbá wa Májàsọ́lá Ìgbòho ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa Akíntóyè, kó tó kan ọ̀rọ̀ pé wọ́n ń dárúkọ Màmú Onítìrí, Màmú Onítìrí ò wọ́bẹ̀, kó tó di wípé aṣọ new era, Yorùbá Nation era ó ti wà, kó tó di pé a dárúkọ pé Yorùbá Nation new movement, Yorùbá Nation old movement ó ti wà. Àwọn bàbá tó dẹ̀ dákẹ́ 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 lọ yìí, tí wọn ò tó dàbẹ́ ni pé wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́, ṣé lóòótọ́ ni pé wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́, àbí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ewé ni? Mo máa sọ̀rọ̀ àṣírí kan, ó lè má ti tó àsìkò. Ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Labour Party àti PDP, àwọn nǹkan kan ń bẹ ń bẹ tí ò yé ẹ̀yin APC ni mo fi sọ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá, Yorùbá ní kẹ́ ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ first. Ọ̀rọ̀ Yorùbá ní kẹ́ ẹ jẹ́ ká lépa ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá ní kẹ́ ẹ jẹ́ kó jẹ wá lọ́kàn, kì í ṣọ̀rọ̀ politics. Ṣe rí, politics should not be the real problem for us. Politics, ọ̀rọ̀ ẹ̀sìn àti politics kò yẹ kó jẹ́ wàhálà wa. Mùsùlùmí lèmi, Kìrìsìtẹ́nì nìwọ, Kìrìsìtẹ́nì nìwọ, mùsùlùmí lèmi. Ara àwọn ẹ̀tàn yìí ni wọ́n fi kó bá ọ̀pọ̀lọpọ̀ wa. Ara àwọn ẹ̀tọ́ yìí ló fi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká sọ nǹkan tó pọ̀ nù.
Ara àwọn ẹ̀tàn yìí ló fi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ alágbára kó da láì lágbára. Ara àwọn ẹ̀tàn ẹ̀sìn àti òṣèlú yìí ló mú kí bàbá àtọmọ máa bára wọn jà, kó máa para wọn, ló mú kí ọ̀rẹ́ méjì kó máa para wọn. Ẹ̀sìn àti òṣèlú, nǹkan kékeré kọ́ ló bàjẹ́ nílẹ̀ Yorùbá. Yorùbá ti dá dúró tipẹ́, Yorùbá ti ń ṣèjọba ẹ̀ tipẹ́, Yorùbá ti wà kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn àti àṣà káàkiri àgbáyé, kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí òṣèlú kó tó dáyé ni Yorùbá ti wà. Mo wá fẹ́ kẹ́ mọ̀ kinní kan láàárọ̀ yìí. O lè jẹ́ APC, o lè jẹ́ PDP, o lè jẹ́ Labour Party, o lè belong to anything, o lè jẹ́ NPP. Gbọ́ dáadáa o, ìyẹn ò ní kó o gbàgbé pé ọmọ Yorùbá ni ẹ́ o. Ìdìbò máa wá, ìdìbò máa lọ. Lẹ́yìn tí ìdìbò bá wá, lẹ́yìn tí ìdìbò bá lọ, ẹ gbọ́ dáadáa, Yorùbá sì máa remain. Ọmọ Yorùbá máa remain the same Yorùbá. Tó bá di pé ọmọ Yorùbá remain the same Yorùbá yẹn, ibo ni wọ́n máa kọjú sí? Ibo lèmi máa kọjú sí? Ni mo fi sọ pé kò yẹ ká jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá struggle, ọ̀rọ̀ Yorùbá nation yìí kó get into our head. Ó ti ń get into the head of many people. Ó ti dàbí ẹni pé some people want to monopolize it as if it's their father's inheritance, as if it's their mother inheritance, as if it is their only family or their own personality that holds Yorùbá struggle. No, Yorùbá struggle kì í ṣe ti bàbá Akíntóyè, kì í ṣe ti bàbá Májàsọ́lá Ìgbòho, kì í ṣe ti màmá Onítìrí. Gbogbo àwọn tí mo dárúkọ yìí, wọ́n ń gbìyànjú ni kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú, kì í ṣe wípé àwọn ló ní. Torí náà, tẹ́nìkan bá ní èmi ní ti bàbá Akíntóyè, èmi ní ti bàbá Ìgbòho, èmi ní ti màmá Onítìrí, tá a wá bẹ̀rẹ̀ sí ní búra wa, tá a bẹ̀rẹ̀ sí ní gbéra wa ṣépè, ǹjẹ́ mọ̀ wípé ewu tó wà ńbẹ̀ ni wípé lẹ́yìn ìdìbò yìí, àwọn nǹkan oríṣiríṣi máa ṣẹlẹ̀ débi pé a máa ní ìdí ara wa. Lẹ́yìn ìdìbò yìí, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. And mo fàsìkò yìí bá ọ̀pọ̀lọpọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀, mo fàsìkò yìí mo fi pè wá ṣàkíyèsí. Tá a bá rán ni níṣẹ́ ẹrú, ó yẹ ká máa fi tọmọ jẹ́. Máa gbé bàbá oníbàbá ṣépè, máa gbé ìyá oníyàá ṣépè, ìyẹn kì í ṣe ìrìn àjò Yorùbá mọ́ o. This is one among the reasons why I choose to stand alone. Ó pè mí kẹ́ má pè mí lára yín, ó pè mí kẹ́ má kà mí kúnra yín, ó pè mí kí ẹ sọ pé mi ò kì í ṣara yín. Ṣùgbọ́n ẹnìkan kọ́ ló máa sọ fún mi pé ìran Yorùbá kọ́ ni bàbá mi, ẹnìkan kọ́ ló máa sọ fún mi pé ìran Yorùbá kọ́ ni ìyá mi. Mo mọ ibi tí mo ti ṣẹ̀ wá, mo mọ bàbá, mo mọ ìyá. Ẹnìkan kọ́ ló máa júwe fún mi pé ọmọ Yorùbá ni mí àbí mi ò kí ń ṣe ọmọ Yorùbá. Ọlọ́run ló lóun dé sílẹ̀ Yorùbá póun ṣetán láti gbé ògo Yorùbá jáde. Kì í wá ṣe nǹkan tẹ́nìkan máa lóun fẹ́ dáwọ́ bò. Béèyàn bá sọ pé òun fẹ́ dáwọ́ ború ẹ̀, béèyàn bá lóun fẹ́ dáwọ́ ború ẹ̀, ẹnìyàn padà jẹ̀bi ni o. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ lónìí? Mò ń bọ̀.
Ẹ wòran àjèjì láàfin, wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán, wọ́n fẹ́ máa sọmọ ọba bí ẹrú.
Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra.
Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀. Aráyé ní kì í ṣẹjọ́ ẹnì.
Ọ̀run yàbọ̀, ọmọ ayé ní kì í ṣẹjú ẹnìkan ṣo.
Àmọ́ bọ́run bá ya dé, níbo láyé fẹ́ sá?
Ṣé tí ọ̀run bá ya dé, ṣe lè dúró?
Ọmọ ẹ̀dá ẹ̀ṣọ́.
Ọ̀run ń yabọ̀, ọ̀run ń yabọ̀, ọmọ aráyé ní kì í ṣẹjú ẹnìkan ṣo. Ọ̀run ń yabọ̀, kì í ṣẹjú ẹnìkan ṣo. Ọ̀run ń yabọ̀, kì í ṣẹjú ẹnìkan ṣo. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ará Brazil. Èmi ò tako lóòṣà, èmi ò ní kẹ́ má ṣòro lé, mi ò ní kẹ́ má ṣòro òdílé, torí èmi náà ń ṣe tèmi. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ohun tó bá ti mú kẹ́ ẹ ṣòòṣà, kẹ́ wá gbé òòṣà lé orí Elédùmarè, kẹ́ wá sọ pé òòṣà òun ni ọba lórí àwọn olú ọ̀run, kẹ́ wá sọ pé òòṣà ó ju Elédùmarè lọ àbí ó ju àwọn òjíṣẹ́ tó rán wá sáyé lọ, ohun tó ju àwọn ará Brazil rí, ojú Olúwa ẹ̀ á rí o. Bàbá sọ pé ohun tó bá ti jẹ́ ọ̀wọ̀, ohun tó bá mo fẹ́ kákíyèsí ẹni tẹ́mi ẹ̀ bá fẹ́ gùn, ẹni tí ò fẹ́ wáyé asán, tí ò dẹ̀ fẹ́ jẹ̀bi tó bá dọ̀run, ohun tó bá ti sọ pé kinní yìí ọ̀wọ̀ ni, kinní yìí èèwọ̀ ni, ẹ jẹ́ ká máa sá fún. Má bú bàbá rẹ, má bú ìyá rẹ, má sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni tó bá jù ẹ́ lọ, tó rọ́ wà nípò òbí fún ọ. Ẹni tó bá ti rí, tó bá ti sọ wípé irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ èèwọ̀, ẹ mo lè ṣe bó ṣe wù mí. Ohun tójú àwọn ará Brazil rí lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n, ẹ jẹ́ ká fi ṣàkàwé. Mi ò lórí ọ̀fẹ́ àti play video yẹn sìn, ṣùgbọ́n mo fẹ́ ká mọ kinní kan.
Èmi ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórí, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ìyá wa lórí struggle yìí. Ibo lẹ bá wa dé? Ibo lẹ bá já? Ibo lẹ bá dé? Kí ni ìtumọ̀ ìbéèrè yìí? Ibo ni command center? Ibo ni command center? Tí n bá sọ pé command center, ó túmọ̀ sí pé kí ni o? Ibi báyìí làṣẹ kan ṣó ti ń jáde fún gbogbo ẹni tó bá láwọn wà lórí struggle. Ibi báyìí ni ọ̀rọ̀ ti ń jáde tá a máa lọ develop gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, ẹ má ní gbàgbọ́ pé bóyá wọn ò lè arrest yín níbi tẹ́ wà tó gun bá ṣẹlẹ̀. Ẹ má ní ìgbàgbọ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ sáwa tá a wà nílé, pé kò ní í dọ́dọ̀ yín. Kẹ́ ẹ wá máa ṣe bámúbámú lèmi yó, mi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkan kan, ilé dàrú, ilé ò dàrú, kò lè délùú òyìnbó. À má bá wọn síbẹ̀ o. Má ever pẹ̀lú àwọn tó sọ pé "I am an ungovernable personality." Never say that. Bọ́ba ayé ò bá lè mú ọ, ọba ọ̀run tó ń wò ọ́, ibi tó sáwọ̀, ó ní kódà bó sáwọnú òhò lẹ̀, ó lóun mọ nọ́mbà ilé rẹ̀, òun máa mú ẹ o. Ó lóun mọ nọ́mbà ilé rẹ̀, ó lóun á wá ẹ kàn. Ìwọ tó o bá sọ wípé ibi tó wà yẹn wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ, pé o lè máa dàrú, o lè máa dàpọ̀, tó wá ń pè fún ogun, tàbí tó déédéé ń pè fún wàhálà, tàbí tó ń pè fún ìdààmú lórí struggle yìí, ó dẹ̀ sọ pé wọn náà wà nù struggle, má jẹ́ kí n tàn ẹ́, o ò lè escape ẹ̀ tí ìjì tó ń pè tó bá dé. O ò lè escape ẹ̀ tí ìjì tó ń pè tó bá dé. Ṣe rí, mò ń tẹnumọ́ pé kí ọ̀pọ̀lọpọ̀ kó sáré security kò yé ọ̀pọ̀lọpọ̀. Ṣe rí, lórí struggle yìí, before now, tá bá ń sọ wípé institution, institution, tá bá ń sọ wípé organization, organization, ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ó dàbí organization ni. Gbogbo organization ló máa ń ní olórí. Organization tí ò bá ti ní olórí, irọ́ ni o. Any organization tí ò bá ti ní olórí, irọ́ lẹ bá ń bẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn lónìí. Any organization tó bá ti ní ẹ lágbájá lólórí, ẹ tẹ̀mẹ̀dò lólórí, ẹ lágbájá láṣekókó ló ṣáájú, ẹ tẹ̀mẹ̀dò, tí ò ti sí orí kan pàtó tó ṣàkóso ẹ̀, ẹ̀tàn ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lórí struggle yìí. Yàtọ̀ sí pé olórí gbúdọ̀ wà, ó yẹ ká ní àwọn kan gbúdọ̀ tún wà tá a pè ní coordinators, àwọn kan gbúdọ̀ wà tá a pè ní committee, àwọn kan gbúdọ̀ wà tá a pè ní excos, executive committees, àwọn ad hoc committees máa wà. Ó yà mí lẹ́nu wípé struggle yìí kàn déédéé bẹ̀rẹ̀, gbogbo wa dẹ̀ bára wa ń bẹ̀. Ó yà mí lẹ́nu gan. Ó yà mí lẹ́nu pé new era struggle Yorùbá Nation yìí, ó déédéé bẹ̀rẹ̀, oníkálukú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fò sínú ẹ̀ bí ìgbà tá a bá ń fò sódò. Bóyá odò kún, bóyá odò kéré, bóyá apá kan nínú odò jìn, bóyá máa débì kan tí gbogbo wa máa ní dìíká dúró, bóyá máa débì kan tí gbogbo wa máa nílò ká tẹ̀síwájú, a ò fẹ́ mọ̀. A kàn déédéé gbọ́ wípé odò délẹ̀, odò kún, a bẹ̀rẹ̀ sí ní fò sínú ẹ̀. Àwọn wo gangan látúkọ̀ odò? Àwọn wo lọ́lọ́kọ̀ ojú omi? Àwọn wo lawakọ̀ ojú omi? Àwọn wo ni ó máa máa tani lóbo pé ẹ má débẹ̀ yẹn o, àwa ti débẹ̀ báyìí ní kẹ́ ṣe gbà? Kò sí gbogbo nǹkan báyìí lórí ọ̀rọ̀ struggle yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kíyèsí nǹkan tó pọ̀ láàárọ̀ yìí. Kò sí.
Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọ̀nyí yóò ṣe mọ́. Ọmọ Ádámọ̀ ẹ̀ wá. Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ̀nyí yóò dá. Ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ rẹ̀.
Mo fẹ́ ká mọ kinní kan lónìí. Mo fẹ́ ká mọ kinní kan lónìí. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà. Ẹ jẹ́ ká ro sí gbogbo lórí ọ̀rọ̀ struggle yìí. Ẹ jẹ́ ká wo ti ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà tí ọ̀rọ̀ struggle yìí tó ti fún wọn ní hypertension.
Ẹ jẹ́ ká wo ti ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ struggle Yorùbá New Era yìí tó ti sọ lórúkọ ládùúgbò. Ẹlòmíì ti sá kúrò ládùúgbò, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹlòmíì torí bá a ṣe gbé ọ̀rọ̀ struggle yìí ni o. Báwo ni Yorùbá fẹ́ lọ, Yorùbá ò lọ, báwo ló ṣe yẹ kó dogun? Bí Yíbo ṣe já tiwọn kọ́ làwọn baba ńlá tiwa ṣe já tiwọn. Ó ní ọ̀nà tí àwọn baba ńlá wa tọ̀, ó níbi tí wọ́n gbé dé. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn kan déédéé wọnú ẹ̀. Bí mo ṣe lè sọ nìyẹn, ìjà táwọn baba ńlá wa ti ń jà bọ̀, struggle táwọn baba ńlá wa tó ti ń gbé bọ̀ láti 18th century, ó ṣe ní láàánú pé láàrin méjì àwọn kan déédéé wọnú ẹ̀, wọ́n hijack ẹ̀. Bọ́dẹ̀ ṣe hijack ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ò bínú. Wọ́n wò pé nǹkan ẹni kì í di púpọ̀ kínú ó bí ni. Àwọn bàbá yìí dákẹ́. Wọ́n rò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe struggle yìí, tó wọnú struggle yìí, wípé iṣẹ́ táwọn ṣe, ibi táwọn gbé dé làwọn náà fẹ́ máa gbé lọ. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ tó padà wọnú ẹ̀, tó hijack ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló yà bàrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wọnú ẹ̀ ni wọ́n yà bàrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wọnú struggle yìí ló jẹ́ pé ibi tó padà gbé gbà ó yàtọ̀ sí ibi tí àwọn baba ńlá wa gbé gbà. Mo wá fẹ́ pè wá ṣàkíyèsí lónìí. Mo fẹ́ pè wá ṣàkíyèsí lónìí. Bóyá o fẹ́ mọ̀ bóyá o ti ṣìnà àbò wà lójú ọ̀nà, ìyẹn kọ́ lèmi fẹ́ sọ. Mo rí àwọn voice note oríṣiríṣi, but kókó ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde fún wa lénìí, ǹjẹ́ ó sì ẹ̀ mọ̀ wípé èèyàn kì í dédé ṣe struggle láìsí command center? Èèyàn kì í dédé ṣe struggle láì ṣe pé ó ti wà láti ìpìlẹ̀. Ilé tí ò bá ti ní ìpìlẹ̀, ó máa ń wó ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pariwo pé àwọn kan lágbádá ẹ láṣẹ kókó, olóṣèlú ni wọ́n tẹ̀lé, olóṣèlú lọ́ṣe, tó ti ń pariwo àwọn olóṣèlú, olóṣèlú láti ilẹ̀ yìí. Èmi ò lè sọ pé wọ́n ṣètò olóṣèlú, mi lè sọ pé wọ́n ò ṣètò olóṣèlú, torí pé Yorùbá Nation struggle fúnra rẹ̀ olóṣèlú gangan, bí òṣèlú gangan ló ṣe rí, bí òṣèlú gangan ni struggle wa gangan ṣe rí. So a ní láti yára wa ní brain, a ní láti wise, a ní láti mọ nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ struggle yìí. Ni mo fi sọ pé èmi ń tèmi o, ó pè mí kí n dá dúró bí mo ṣe dá dúró yìí. Ètò ààbò fún ilẹ̀ Yorùbá lórí àwọn ọlọ́dẹ agbègbè sí agbègbè, ká máa ṣàdúrà bí Yorùbá ṣe máa gún régé, ìyẹn ló jẹ èmi lógún o. Kì í ṣe wípé ká máa bú igbá, ká máa bú àwo. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan nípa ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń bú, yálà ẹ bú bàbá Akíntóyè o, yálà ẹ bú Ìgbòho, yálà ẹ bú bàbá màmá Onítìrí o, èmi ò sí láàrin yín. Ńgbà téèyàn ò bú mi, kí ni mo fẹ́ máa bú fún? But mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, pàápàá jùlọ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lórí struggle yìí. Mo rí àwọn program kan tí brother wa Masberry àgbéjáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dẹ́rù bà mí díẹ̀. Ṣẹ́ríbi tọ́rọ̀ dé yìí, á ní láti pera wa sí àkíyèsí ńlá. Ẹnìkan sọ̀rọ̀ nínú program yẹn, oh my God, wọn tún ní já parí program yìí, wọ́n tún dé. Ẹ jọ̀ọ́, mo fàsìkò yìí sọ fún wa, ẹ yé máa pe nọ́mbà mi, ẹ sọ̀rọ̀ sí voice note. Tẹ bá ṣe voice note, màá kà á nígbà tọkàn mi balẹ̀, màá lè dá yín lóhùn nínú ìfọ̀kànbalẹ̀. Anything tó bá ti jẹ́ wàdùwàdù gíragíra kì í bímọ rí. Mo fẹ́ ká mọ̀ yẹn lónìí. Anything tó bá ti jẹ́ gíragíra, wàdùwàdù kì í bímọ rí. Ẹlòmíà kan pè mí bí ẹni tó ń dányàn wò, "Wòlíì, ẹ gbàdúrà fún mi." Ńgbà tọ́lọ́run ò rán mi sí ẹ, ó ní gbàdúrà fún ẹ. Mi ò dẹ̀ lè parọ́ fún ẹ. Ó dàbẹ̀ ni pé màá bẹ̀rẹ̀ sí ní cut àwọn ẹlòmíì, màá dẹ̀ block wọn. O gbọ́dọ̀ ní prayer point tó fẹ́ kí wòlíì gbàdúrà lé. Èmi kì í ṣe magician o, ṣùgbọ́n Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti mọ ọwọ́ yí padà. Ọ̀tọ̀ ni pé à ìránṣẹ́ mi lágbájá báyìí wà ń bí báyìí, ó yá, nọ́mbà báyìí ni kò pè, ó yá, sọ báyìí fún ìyẹn yàtọ̀. O ò nídìí kó o sọ nǹkan kan, Ọlọ́run ló ránṣẹ́ sí ẹ. Ṣùgbọ́n o ò ní Message kankan lẹ̀, o kàn ní kó gbàdúrà fún ẹ. Kí ni kókó àdúrà tó fẹ́ gbà? Ṣé ò mú mi ṣeré ni? Mo rí fídíò kan lórí social media lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo ní ara àwọn èèyàn yìí ló jẹ́ kó máa bú àwa èèyàn ta sọ wípé à ń jíṣẹ́ f'Olúwa. Àáfàá lẹ́ni yẹn, ẹ má ṣì mí gbọ́. Mo láwọn àáfàá gidi, mo láwọn àáfàá tí wọ́n mọ ọ̀tún sósì, mo dẹ̀ láwọn àáfàá tó jẹ́ wípé Ọlọ́run ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo láwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀. Àáfàá yìí, ó wá tẹ àwọn ènìyàn láàárín orí, ó ń tẹ àwọn obìnrin láwùjẹ. Mi ìmọ̀ bóyá ẹ ti rí fídíò yẹn. Àáfàá yìí, ó ń tẹ àwọn obìnrin láwùjẹ, ó wá gbé ọwọ́ sí ibi tí iṣan orí wà àti ibi gìgìrín. Àwọn ibi tó ń gbọ́wọ́ sí kẹ̀dẹ̀rẹ́, ó ń tẹ iṣan orí mọ́ àwùjẹ, ó ń tẹ iṣan orí mọ́ ibi gìgìrín, mọ́ bí ẹ̀yìn ọrùn, ó ń tẹ̀. Ó wá ń pariwo lé wọn lórí, ó ń ṣí wọn lábàrá. Ó wùn mí kí n bá rú àfáà bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé bọ́lọ́run ṣe ṣe Ọlọ́run lélẹ́yìí? Ó lóun lé ẹ̀mí kan jáde. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo ẹ̀mí tó wà láyé pátápátá, gbogbo ẹ̀lẹ́mí Ọlọ́run, gbogbo ẹ̀mí tó wà láyé lọ́lọ́run mọ̀ sí. Àtitẹ́pè lẹ́mí èṣù, àtitẹ́pè ní Lucifer, gbogbo ẹ̀mí pátápátá lọ́lọ́run mọ̀ sí. Òjíṣẹ́ ni gbogbo wọn. Ẹlòmíì tó jẹ́ pé ẹ̀mí tó wà lára ẹ̀ gan láti gba ìran ẹ̀ là. Ṣé àwọn tó jà fún Kútọ́nù lọ́jọ́ sí, ńgbà táwọn Ọ̀yọ́ tó ń kó irú, tó ń kó gba, tó ń ta àwọn èèyàn ń tàkútà, àwọn tó jà láti gba Dahomey tó gba tó nígbà ogun Dahomey, ṣèbóbìnrin làwọn tó jà? Ṣèbí most of them la gbọ́ pé wọ́n lẹ́mìí ejò. Ṣèbí ẹ̀mí ejò ara wọn ni wọ́n fi gba àwọn family wọn? Ẹ̀mí tẹ̀ pé lẹ́mìí àjẹ́, ẹ̀mí tẹ̀ pé lẹ́mìí mèrè, ṣèbóun lọ́ fi gba ìran wọn tó fi di pé ilẹ̀ Dahomey wọ́n ní fọkànbalẹ̀ lẹ́ni, tó fi di pé Kútọ́nù ní Kútọ́nù, ìlú olómìnira Bẹ̀nẹ̀, tó fi di pé wọ́n ní fọkànbalẹ̀ lẹ́ni. Kọ́ ti lé gbogbo ẹ̀mí tó wà lára wọn lọ, ṣé wọ́n máa rí nǹkan kan gbà? Irọ́ lẹ̀ ń pa náà. Àgbàyà ni bàbá yẹn, àgbàyà. Mo dẹ̀ wo fídíò yẹn, fídíò yẹn ti lé ní hundred and something thousand. Kò sí báwọn èèyàn ṣe ní fall into his trap. Ó wá ń tẹ àwọn èèyàn láwùjẹ. Ara ń tà ń sọ ní pé a ò fẹ́rù ẹ̀ nílẹ̀ Yorùbá. Èwo ni kẹ́ máa ṣe deliverance, kéèyàn máa lọ bí ejò ńlẹ̀, kéèyàn máa ta wàyà bí ẹja, kẹ́ẹ̀dẹ̀ máa gbé sórí social media? Ọpọlọ wo ló wà nínú yẹn? Kò sọpọlọ ń bẹ̀ náà. O lè jíṣẹ́ fún yàn, o lè bá yàn sọ̀rọ̀, o lè fún yàn ní message, o lè sọṣẹ́ kalẹ̀ lórí social media, kò sí problem tó bá ti jẹ́ pé ó máa fún wọn ní solution. Ẹ wá lẹ̀ ń ṣe deliverance. Ṣé a tún ń polówó ọjà náà ni pé à ń fi career, ìgbésí ayé ẹni ẹlẹ́ni kò jọ wá lójú. Ẹ wá ń polówó ìyàwó lé onílé, ẹ̀ ń gbé yílẹ̀ ní títì níta gbangba, ẹ lẹ́ ń ṣe deliverance torí àti jẹ, torí àti mu yìí náà, àbí torí iṣẹ́ Olúwa, àbí torí pa fẹ́ túyàn sílẹ̀? Olóò fẹ́ túyàn sílẹ̀, òun polówó ẹ̀ lórí social media, ẹ wá ń tẹ̀ lórí nǹkan bẹ́ẹ̀. Tó yẹ kí mi sọ̀rọ̀ ni pé mi ò àìmọye irú ẹ̀ o tí mi ò kí ń dédé sọ̀rọ̀, but eléyìí tó yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé ẹyẹ àwùjẹ tí ẹ̀ ń tẹ̀ yẹn, ẹ ò mọ̀ wípé tí ọmọdé bá ṣẹ̀ṣẹ̀ délé ayé, ọmọ tuntun jòjòló tó bá bí sáyé, ẹ lọ wo ibi tó máa ń gbà á mí. Tó bá ṣe ń mí, ẹ rí i pé àwùjẹ wọn á máa mí, á máa mí gúle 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 gúle. Ìwọ tó bá ti lè tẹ àwùjẹ yẹn, tó wá tẹ̀ mọ́ gìgìrín ibi ẹ̀gbẹ́ yín, tàbó tẹ̀ mọ́ ibi tí ọpọlọ wà, ó níye minute tí ọwọ́ ẹ gbọ́dọ̀ lò níbẹ̀, ẹni yẹn lè sọdá sóde ọ̀run tàbí kẹ́ni yẹn faint. Ṣé deliverance náà là ń perú ẹ̀, àbí ìwà orí burúkú? Irú iṣẹ́ rádaràda wo lẹ̀ ń ṣe yẹn? O nídìí kó gbọ́ léèyàn lórí kó tó gbókìtì tí àṣẹ ọ̀run bá ń gbénú ẹ lóòótọ́ náà. Ó yà mí lẹ́nu bí Facebook ṣe ń gbarú fídíò bẹ́ẹ̀ láàyè. Àwa dẹ̀ sọ díẹ̀, ẹ̀ ní pé bí Facebook ò gbà láàyè. Ẹ̀ ń bá career oní career jẹ́. Lítàgbẹ̀tọ́ lọ́dẹ, àwọn ò faramọ́rú ẹ̀. Tó o bá nídìí ọṣẹ arọ́bí, àá fún ẹ. Tó o bá nídìí ọṣẹ agbélépọ̀tà, àá fún ẹ. Tó o bá nídìí ọṣẹ aṣínà tipátipá, àá bá ẹ ṣe. Tógun àjẹ́ bá ń dà ẹ́ láàmú, ọṣẹ wà, tùràrí wà, òróró wà, á fi ẹlẹ̀ á lọ. Kò dìgbà tí a bá ti wá mú àwùjẹ ta wá tẹ̀, ta wá fún ẹ ní gògóńgò pọ̀, ta wá ń rẹ́ ẹ ní ìfàsẹ̀, tá ń ṣe ẹ lábàrá. Gbogbo fídíò yẹn wà lọ́wọ́ mi, ibi tó ti ń ṣí wọn lábàrá tó ti àfa yẹn. Mi ò fẹ́ sọ pé ẹ kì í ṣòjíṣẹ́ gidi, ẹ ń bá ojú àwọn òjíṣẹ́ jẹ́. Tẹ bá fẹ́ ta ọṣẹ fún yàn, ẹ polówó ọṣẹ yín, ẹ polówó ọjà, ẹ polówó tùràrí, ẹ polówó òróró. Èwo ní kẹsẹ̀ máa yíyàn mọ́lẹ̀? Ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé Yemọja ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé Ṣàngó ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé Ọya ni wọ́n. Ntọ́dẹ̀ fi máa gba ìlú wọn sílẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé èṣù ń gbénú ẹ̀ gidi, ntọ́dẹ̀ fi máa tó bá dẹ̀ ti júbà ẹ̀, ntọ́ fi máa gba àwọn family ẹ̀ lẹ́nìyẹn. Èwo ni pé ẹ̀ ń lé kinní kan jáde, ẹ̀ ń lé kinní kan jáde? Ìwọ lè dá ẹ̀mí kan dé ikú máa ló fẹ́ lé ẹ̀mí kan jáde. Ṣùgbọ́n Ọlọ́run ló ń lé ẹ̀mí jáde. Wáyé tá a fi ń tanra wa jẹ?
Ẹ gbé ọṣẹ jáde fún, ẹ gbé omi jáde, ẹ gbé òróró jáde, ẹ ṣe bí ànábì mọ́mọ́ ṣe ṣe, ẹ ṣe bí Jésù ṣe ṣe. Tó bá ti sanwó ẹ fún ẹ, a ti mọ̀ pé kì í ṣọ̀fẹ́. Kò dìgbà tó bá yíyàn lọ́rùn, tó bá ṣubú kó tó sọ pálágbára ni ẹ. Mo lè polongo anything, mo lè polówó anything, kì í ṣe kí wọ́n máa ṣe to the detriment of others, torí pé kọ́ ba lè rí tèmi, kí wọ́n máa gbé ẹlòmíì wálẹ̀. Kíní yẹn pọ̀ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká kíyèsára lérí àyẹn. Tá bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ àwọn kan ń bú àwọn kan, wọ́n ní wọ́n ń dáfá lórí social media. Ẹni tó bá dáfá lórí social media, kí ló fi yàtọ̀ sí wòlíì tó ń sàsọtẹ́lẹ̀ lórí social media? It's all the same thing. Tí nǹkan tó gbé dání bá ti dá ẹ lójú, go ahead. Ọlọ́run ló làgbéga, Ọlọ́run ló ń gbéni sókè. Kì í ṣe pé ká wá débẹ̀ ká máa ṣiṣẹ́ òkùnkùn, ká là ń ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ìdájọ́ ń bẹ fún gbogbo ènìyàn lórí ohun tá a bá ṣe láyé, ń fẹ́ kẹ́ mọ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, àwọn èèyàn kan wà láàárín àwọn tẹ̀ ń bú, àwọn èèyàn kan wà láàárín àwọn tẹ̀ ń bájà, tó jẹ́ wípé ohun tó sọ fún yín tẹ́ fi ń bú wọn ló fà tẹ́ fi ń bú wọn. Tó kì í ṣe ni ọ̀ ń ṣe ní yẹpẹrẹ, wọn ń ṣe ní tó yẹ kẹ́ ẹ bú. Ẹ kàn ń sọ struggle yìí, ẹ kàn ń sọ lẹ́nu ni. Báwọn aṣíwájú wa ṣe ṣe kọ́ leléyìí. Ẹ kàn fi ń fún àwọn èèyàn nírẹ̀wẹ̀sì ni. Àwọn tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ìtùnú fún, àwọn tó yẹ kẹ́ ẹ máa jẹ́ kí wọ́n rí achievement, gbogbo achievement Yorùbá Nation yìí, ara nǹkan tẹ́mi ṣe sọ pé àwọn tó hijack ẹ̀ ló pọ̀ jù, tí mo dẹ̀ ń fi gbogbo ẹnu sọ without owing anybody an apology, òun ni pé up till now, gbogbo nǹkan tó ta sọ pé ó ṣẹlẹ̀ lórí struggle Yorùbá Nation yìí, orí íńtánẹ́ẹ̀tì ló ti ń ṣẹlẹ̀. Ìdí táwọn kan ṣe pè wá ní Yorùbá internet struggle nìyẹn. Ó di nǹkan mélòó tó visible, tó wà legitimate, tí ẹ gbé kalẹ̀ ta lè sọ wípé Yorùbá Nation ló ṣe léyìí? Tá bá sọ pé Yorùbá Nation, Yorùbá Nation náà ni bàbá Tinubu, Yorùbá Nation náà ni bàbá Ọbásanjọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú gbà ní ìrìn àjò Yorùbá Nation struggle ẹ̀. Yorùbá Nation struggle títí ẹ, ṣé o fi dá àlàáfíà sílẹ̀ fáwọn ọmọ Yorùbá ni, àbò jẹ́ kó máa fi wọlé wọlé, máa lé wọn kiri ìlú, máa lé wọn kiri àdúgbò, kó máa fi kó wọn, àbò jẹ́ kó máa fi yìnbọn pààyàn kiri ilẹ̀? Yorùbá Nation struggle tó gbé dání, iṣẹ́ wo gangan ló ń ṣe láwùjọ? Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá pariwo Yorùbá Nation, Yorùbá Nation kìíní kan igbá wo, ọ̀pọ̀lọpọ̀ wọn lè ní ló jẹ́ wípé Yorùbá Nation original ni wọ́n, tó ò dẹ̀ gbé sójú, tó ò pariwo, tó ò wá sórí social media. Ẹni mélòó ló lè sọ wípé èèyàn ayé òun dára o nípasẹ̀ àwọn Yorùbá Nation agitators? Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀dẹ̀rẹ́, wọ́n make owó lórí YouTube, wọ́n make owó lórí social media. Ẹni mélòó ló ti fi owó tó make yẹn ló ti fi influence? Ibo ni command center wà gangan? Àwọn wo gangan ló ń pàṣẹ struggle yìí? Àwọn wo gangan ló ń darí struggle yìí? Then ẹ̀yin bàbá wa lọ́tún lọ́sì tó ń dárúkọ yín, tó ń pè yín, tó ń bú yín, tó ń fà yín láṣọ, tó bá jẹ́ pé òótọ́ lẹ gbé dání, ẹ̀yin náà ẹ bọ́ ta, ẹ jẹ́ kó mọ nǹkan tí ẹ gbé dání. Ṣebí láti ilẹ̀ ni mo ti ń sọ wípé ẹ yé jẹ́ ká bó lóṣèlú lórí struggle yìí. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ń bó lóṣèlú, tẹ́ ń bú ọba, tẹ́ ń bú joyè, ẹ sì máa padà sọ̀rọ̀ wọn dáadáa. Ṣé ẹ ò padà sọ̀rọ̀ wọn dáadáa báyìí? Ṣé ẹ ò padà ṣe program fáwọn olóṣèlú báyìí? Ẹ já béèrè lọ́wọ́ ara wa. Ṣé a ò fi style style gbé àwọn olóṣèlú mọ́ra ńgbà tó di pé gbogbo ẹ di iṣu atayanyan, àwa bẹ̀rẹ̀ sí ní bára wa jà torí pé ìpìlẹ̀ ó ti wà faulty? Kò dẹ̀ sí nǹkan tó bad, you can campaign for politician, ìyẹn ò ní problem nínú. Ṣùgbọ́n tí politician yìí bá débẹ̀ kó túnlẹ̀ Yorùbá ṣe, ìyẹn lọ́rọ̀ títí wa níta gbẹ̀tọ́ lọ́dẹ. Tó o bá ti túnlẹ̀ Yorùbá ṣe, àwọn ọ̀run á bá ẹjà, àwọn onílẹ̀ á bá ẹjà, àwọn agbára tó tẹ̀lẹ̀ Yorùbá dó, wọ́n á bá ẹjà, wọ́n á fara ní ẹ́. Ni mo sọ pé up till now, èmi ò tí ì gbàgbọ́ láti máa bú bàbá Tinubu. Ẹ jẹ́ kó tiẹ̀ débẹ̀ ná. And bàbá Tinubu yẹn, èmi ò ń ṣe politician o. Àwọn nǹkan tí èèyàn ń rí lójúkorojú nípa bàbá yẹn, yálà ó lo ọgbọ́n tiẹ̀ o, ó lo àlùmọ̀kọ́rọ́ yìí o, ó lo gbá, ó lo àwo o, ó jẹ́ òótọ́ o, kò jẹ́ òótọ́ o, ó lọ́wọ́ agbára o, kò lọ́wọ́ agbára o. Mo fẹ́ kẹ́ ẹ fura, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, tẹ́ ń bu. Mo rí audio message kan tó ní kí n bá wọn play ẹ̀, mi ò lè play irú ẹ̀. Ẹni tẹ́ ẹ bá ń pàbùkù, tẹ́ ń pàbùkù, tẹ́ ń gé lápá, tẹ́ ń gé lẹ́sẹ̀, tó tún gba bòmíì jáde sí, ẹ fura sí irú ẹ̀dá bẹ́ẹ̀. Ìdájọ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà, kì í ṣọwọ́ èèyàn o. Ẹni tẹ́ ẹ bá lélẹ́lẹ́ téèyàn ò bá ti bá ṣe la máa ń yọ̀ǹda ẹ o. Ẹ jẹ́ kó gun omi o, ẹ jẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá.
Ṣèbí Yorùbá struggle la sọ pé a gbé dání? Why tí a ò ṣe máa continue láti máa ṣe nǹkan tó nítumọ̀ káàkiri àwọn ìlú? Ibi tí wọn ò ní borehole, ká ṣe borehole. Ibi tí ò síná, ká ṣe ná síbẹ̀. Àwọn tó ń jẹ̀yà, ká gbìyànjú ká tú wọn sílẹ̀. Àwọn tó wà lẹ́wọ̀n, ká visit wọn, ká tọ́jú wọn, ká fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ká fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká fi bọ́ wọn. Why tá ò ṣe ṣe nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé ìjà lẹ wá fi ṣe alibi, ìjà lẹ fi ṣe excuse? Àwa sọ di fashion by fashion. Irú nǹkan báyìí ò ní jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ dá sí struggle yìí. Mo dẹ̀ fàsìkò yìí, mo fi pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásítọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wòlíì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aládùúrà kan àbí omi aláàfáà, ẹ yé bá Yorùbá Nation struggle jà tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ní. Àsìkò kan dẹ̀ ń bọ̀ tí a ò bá tètè múra sí àdúrà. Ẹ tètè múra sí àdúrà, because àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé ogun ẹlẹ́yàmẹ̀yà fẹ́ bẹ́ sílẹ̀, ogun ẹ̀sìn ó fẹ́ bẹ́ sílẹ̀. Àwọn tó bá jẹ́ tòótọ́ confam ọmọ Yorùbá nìkan ni ò ní bá wọn dá sí. Ṣùgbọ́n ẹ dá sí, ẹ dá sí, kò sígbà tẹni tí ò rà tí ò ní san tí a ò bá tètè bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ ká ṣe. Kí dẹ̀ ní nǹkan tó yẹ ká ṣe? Ẹ jẹ́ ká hùwà ìfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bú mi pé mo fi àwọn kan lẹ̀, mo join àwọn kan. Èmi ò join anybody. Bí mo ṣe ń ṣe tàwọn Ìbà Gani Adams tọrọ jẹ́ yóò ibi tó jẹ́ ti Yorùbá ń bẹ̀, bẹ́ẹ̀ ni mò ń ṣe ti bàbá Májàsọ́lá. Ibi tó jẹ́ ti Yorùbá ń bẹ̀, bẹ́ẹ̀ ni mò ń ṣe ti Màmá Onítìrí. Ibi tó jẹ́ ti Yorùbá ń bẹ̀, ibi tó jẹ́ tọmọlúwàbí ń bẹ̀, ẹ máa rí mi ń bẹ̀. Bí bàbá Tinubu jáde lé ní pé yes, Yorùbá ló kàn, èmi ń tẹ̀lé bàbá Tinubu lọ nìyẹn. Bó ṣe bàbá Ọbásanjọ́ tí gbogbo ayé sọ̀rọ̀ sí lódìdí lé ní pé Yorùbá, àsìkò dé, afẹ́ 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 kílẹ̀ Yorùbá tùbà kó tùṣe jù báyìí lọ, èmi ń bá bàbá Ọbásanjọ́ lọ nìyẹn. Èmi ò ní party, but nǹkan tí mo fi gbà fún Màmá Onítìrí, tí mo fi gba àwọn strategy ẹ̀ tọ́pọ̀lọpọ̀ sọ lé ní wípé fake ni, pé tí ò bá kí n ṣe fake, kọ́ proof ẹ̀ fáwọn. Ìdí tẹ́mi fi dúró jẹ́ tí mi ò fi lè dédé sọ̀rọ̀ sí màmá yìí yàtọ̀ sóhun tí mo rí tó jẹ́ pé láàrin èmi àtọ́lọ́run nípa ìránṣẹ́bìnrin yìí, ohun kan wà tó pa mí lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ wọn. Kémi tó sọ ní tèmi sọ pé pa mí lẹ́nu mọ́, ẹ ò wá tí bàbá gbàgede náà jáde fún wọn, ẹ rí pé bàbá gbàgede náà ó padà sọ wípé àwọn ò ní ẹ̀fà bú ìyá yìí mọ́. Kí lóhun tí mo rí tí mo sọ pé ó yẹ kí á fi màmá yìí lẹ̀? Bó ṣe eré kó bá ń bẹ̀, bí ò ṣe eré kó bá ń bẹ̀. Mo máa ń gbọ́ program bàbá Rọlé 1010, mo máa ń gbọ́ many people dáadáa. Èmi ò rí reason tí màá fi máa búyàn, máa báyàn jà. Ìyẹn kọ́ ni solution. Solution ni wípé ẹ má bolóṣèlú jà. Màmá yẹn ni ẹ má bolóṣèlú jà, ẹ jẹ́ kó máa ṣe tiwọn, káwa náà máa ṣe tiwa. Tó bá yá, a máa papọ̀ lójú kan. Ẹ wọ ọdún tí mo ti ń wàásù kínní yẹn pé tó bá yá, a máa papọ̀ lójú kan. Brọ́dà mi Ògo Ìmọ́lẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní à ń bólóṣèlú, à ń bólóṣèlú. Tọ́lọ́run bá sọ pé olóṣèlú ló sì máa dépò agbára tó máa padà wá gba Yorùbá sílẹ̀ ńkọ́? Wọ́n ní tó bá dé, ṣá máa lé wọn ni. Òdodo ọ̀rọ̀ wà ń bẹ o, òdodo ọ̀rọ̀ gidi wà ń bẹ. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ní diaspora, iṣẹ́ wà lọ́wọ́ tí náà láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a dẹ̀ wà nílé, iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe. Kí ni iṣẹ́ náà? Ọ̀nà wo lẹ gbà láti ní committee? Committee tòótọ́ ni, kò ń ṣe committee ẹgbẹ́jẹgbẹ́ tẹ̀ ń dálẹ̀ káàkiri yẹn, yẹn kọ́ ni mò ń sọ o. Committee wo lẹ dá sílẹ̀ tó jẹ́ pé ó wà in power, tó lè dàbí intermediary láàrin àwa tá à ń pariwo Yorùbá struggle àti ìjọba Nàìjíríà? Ẹni mélòó la ní láàrin àwọn ìjọba Nàìjíríà tó bá yẹ pé lótìtọ́ là ń lọ ibì kan tó lè dì wọ́n lọ́wọ́ mú tó bá fẹ́ ṣèkà? Irú tó ṣe fún bàbá Májàsọ́lá yẹn, ẹni mélòó ló dìde fún wọn lọ́dọ̀ gọ́fìmẹ̀ntì ni mò ń sọ o? Láàrin ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá nítòótọ́, àwọn kan dìde lóòótọ́, wọ́n gbé lọ́ọ̀yà dìde, ṣùgbọ́n lọ́ọ̀yà tẹ́ gbé dìde, lọ́ọ̀yà Nàìjíríà náà lẹ gbé dìde, ẹ gbé lọ́ọ̀yà Yorùbá Nation gangan dìde. Ìrìn àjò yìí sì jìn kọjá bọ́pọ̀lọpọ̀ wá ṣe rò ó. Àsìkò yìí kọ́ la máa máa wá ọ̀tá kọ̀tá o. Àsìkò yìí kọ́ la máa máa wá ọ̀tá kọ̀tá tó bá jẹ́ pé lótìtọ́ la fẹ́ débi tá à ń lọ. Gbogbo nǹkan tọ́pọ̀lọpọ̀ ń ṣe lénìí, keep wa busy ni. Olóṣèlú ló máa padà gbàkóso nǹkan tó ń ṣe. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe lónìí, Èmi ti farabalẹ̀, mo ti rí wípé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe lénìí, ìrìn àjò olóṣèlú ni wọ́n ń rìn. Wọ́n kàn keep àwọn èèyàn busy ni. Mo ní má sọ kí n tó gbé yín wọlé nítorí wọ́n á block yín tí n bá dé sọ̀rọ̀. So ọ̀pọ̀lọpọ̀ lénìí, wọ́n kàn rìn ìrìn àjò yìí láti ṣe kíni, láti keep àwọn èèyàn busy ni, kì í ṣe pé láti mú kí ọjọ́ ọ̀la àbí ìtẹ̀síwájú Yorùbá kó dòótọ́. So tó bá jẹ́ pé àwọn olóṣèlú náà ló máa padà ṣe é, kò sí ta fẹ́ ṣe sí. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, pàápàá jùlọ ẹ jẹ́ n sọ̀rọ̀ kan nípa àwọn APC. Mi ò ní fẹ́ ká bú ẹnikẹ́ni o, mi dẹ̀ ní fẹ́ ká sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni. Àwọn APC tó ń pariwo tó takú Labour Party, Labour Party, ẹ̀yà mi létí, ẹ súnmọ́ bí. Ǹjẹ́ ṣàkíyèsí pé bẹ́ẹ̀ ṣe ń pariwo Labour Party tó yìí, ẹ ò ráyè ti PDP mọ́? Bẹ́ẹ̀ ṣe ń pariwo àwọn Yíbò fẹ́ gbèkó, wọ́n fẹ́ ṣe kinní kan, ǹjẹ́ ṣàkíyèsí pé ẹ ráyè ti Fúnkẹ́ Akíndélé àti Jàǹdọ̀ mọ́? Báwo lẹ ṣe máa wá feel tó bá jẹ́ pé àbálọ àbábọ̀ Jàǹdọ̀ àti Fúnkẹ́ Akíndélé ló wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Labour Party láti fi Labour Party distract yín, kẹ́ má rí tiwọn rò, táwọn wá lọ gbẹ̀yìn tó jáde tó ṣe ẹ̀yìn léegun ẹ̀yìn tó dẹ̀ wọlé ńkọ́? Ni mo ṣe máa ń sọ wípé ẹ má jẹ́ ká fi gbogbo nǹkan ká fi kó ẹyin wá sínú apẹ̀rẹ̀. Tá bá fi gbogbo nǹkan kó ẹyin wá sínú apẹ̀rẹ̀ kan ṣo, tí apẹ̀rẹ̀ yẹn bá ti balẹ̀, ó tún ká nìyẹn, vision parí nìyẹn. Tẹ bá kó gbogbo strengthening àti energy yín lé orí ẹ, wọ́n ní o ti ń sọ̀rọ̀ jù, ó dáa, ẹ jẹ́ kí n tẹ, ẹ jẹ́ n tẹ̀ ló màlẹ́kà. Ẹ má jẹ́ ká gbèsè yẹn ẹnìkan torí ẹnìkan. Ẹ má jẹ́ ká sọ pé orí wa pẹ̀lẹ́ ẹnìkan. Ẹ jẹ́ kó ní kálukú lo wisdom ẹ̀ bó bá ṣe lè lò. Mo sọ yìí, mo dúró ná. Ẹ má jà dákẹ́ àdúrà o. Ohun tó lúwa sọ ni pé ká máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀ tó fi máa dìbò àti lẹ́yìn ìdìbò. Wọn ò padà dìbò yẹn ní Sátidé tó kọjá, wọ́n ti postpone ẹ̀. So a ti lè dákẹ́ àdúrà, a máa máa gbà lọ tó fi máa dìbò yìí, torí pé iṣẹ́ tẹ̀sù fẹ́ ṣe lẹ́yìn ìdìbò yìí ni pé ó fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa Yorùbá Nation struggle. Ó fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú ṣọ́ọ̀ṣì, wọnú mọ́sálásí láti kó àwọn ènìyàn lẹ́rú, láti kọlu ara wọn. A ò dẹ̀ gbọ́dọ̀ gbèṣù láàyè. Irú ìjọba kíjọba tó bá fẹ́ ṣerú ẹ̀, kọ́lọ́n kó dojú ẹ̀ délẹ̀. Èmi ò wá sí láàrin àwọn tó fi struggle Yorùbá Nation láti fi by force by fire. No, I just say peace to Yorùbá land. Then irú àwọn bàbá wa Ìbà Gani Adams tí wọ́n ti lọ ṣáájú, mò ń fàsìkò yìí pè wọ́n torí kínní kò sígbà tí ò ní kún àwọn náà. Àwọn ló bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, bàbá Ìbà Gani Adams. Òótọ́ ni pé ìgbésẹ̀ títí yín, ọwọ́ ọ̀nù lẹ̀ ń gbé sí ètò ààbò, ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo wá fẹ́ kẹ́ lọ ṣiṣẹ́ kan o, kẹ́ lọ form organisation tó legit, débi wípé tó bá di pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú gbogbo ẹ̀yin tẹ́ nípa lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, yálà you are in government or not, ẹgbẹ́ kan gbúdọ̀ wà tó máa dúró fún yín o, tó máa gbà yín lẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, n tó ń bọ̀ yìí, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa lábo. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ òjì yẹn lọ. Mo kí yín, bàbá wa Ìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀, ẹ káàbọ̀ sáàrin wa lónìí. Mi ò mọ̀ bóyá ẹ ní ọ̀rọ̀ kan àbí méjì tí ẹ fẹ́ sọ kó tó di wípé mo tún lọ tẹ̀síwájú. Ẹ ṣeun.
Mo kí gbogbo wa, mo kí ẹ kúṣẹ́.
Yes, sir.
Ẹ kú ní sọ̀rọ̀ tán. Mo kí pé ẹ kú gbogbo gbà, ẹ kú àtúntò ní látàárọ̀. Lódùmarè á wà pẹ̀lú wa. Èyí tó ń jẹ́ òun náà lè ti sọ yẹn, àápọ̀ máa ṣíra wa létí ni. Mo sọ pé kóníkálùkù káwọ́ gbéra, torí èmi ò rẹ́ni tó lè sọ pé òun ṣe nǹkan pa Yorùbá Nation sìn, àfi tabakọ̀ ń pariwo fúnra wa, tabakọ̀ ń pariwo fúnra wa lókun. So àwọn tó lè já síwájú tí wọ́n ṣe last year, ọdún tó parí, ṣọ́dún yìí ń gbà àsìkò election náà wọ́n ń ṣiṣẹ́. So kóníkálùkù káwọ́ mọ́ra, ká máa wo ibi tí election máa já sí. So bóyá lẹ́yìn election o, lọ́sàn bá ní kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o, but ìgbésẹ̀ wo la fẹ́ gbé nígbà tí election ṣe mọ̀ pé wọ́n máa ní ẹ̀ undermine democracy ni, wọ́n máa ní ẹ fẹ́ da ojú ìjọba bolẹ̀. Gbogbo a dẹ̀ mọ̀ pé democracy kò ṣe Nàìjíríà nìkan ló fight fún, gbogbo àgbáyé ni. So ádá ìgbà téèyàn ń dojú kọ gbogbo àgbáyé ni. Mo sọ last year nínú group rẹ̀, bá gbàgbé pé Yorùbá Nation táwọn ń pariwo, àtàwọn tó ń pariwo 2022, àtẹni tí ó gbàgbọ́ ńbẹ̀, àtẹni tó gbàgbọ́ ńbẹ̀, oníkàkùn náà tá a bá béèrè ló máa rí wí.
But 2022 tí ò bá fi bọ́ sí, tó bá fi bọ́ sí, tó bá fi di 2023, mo sọ ń gbà yẹn pé èyí tó kún ariwo lásán là ń pa, torí pé ẹ lè sọ pé ẹ fẹ́ pín ìlú lásìkò tí election ń lọ. Number one, tó bá yẹ pé gbogbo ìlú ni Yorùbá jáde fún election, àmọ́ ṣe ti convince gbogbo àwọn èèyàn débi pé wọ́n ní jáde fún election? So táwọn èèyàn bá wá jáde fún election, ẹ jọ, irú signal wo lẹ́yìn sọ fún àgbáyé? Àbí ara yín tẹ́fẹ́ lọ kọ́lẹ̀ lẹ́nu jáde fún election yìí, tẹ́lẹ̀ṣọ́ bá wá ṣe é ṣe láì ṣe pé ní nǹkan tẹ́fẹ́ fi block election tàbí tẹ́fẹ́ fi dé election dúró pé kó má ṣe é ṣe, ẹ̀ tí ìṣẹ́ débẹ̀ kan parọ́ pé no election ni. Mo rí ẹnìkan nínú àwọn comrade Yorùbá Nation sọ pé ẹ Yorùbá ẹ no election táwọn ń sọ nígbà yẹn, àwọn èèyàn rò bóyá kò ní sí election. Ṣe rí Yorùbá Nation, a kò ń pọ́nrọ́, à ń pọ́n jẹ̀bẹ̀ lágìsà ni, a ti parọ́ fáwọn èèyàn. Bí blame àwọn tó jẹ́ follower, àwọn tó jẹ́ follower táwọn ń sọ pé no election ní kíní kan Yorùbá ládìí o, ihun tí wọ́n fọn fún fèrè wa ló ń fọn síta o. Ó yẹ ká wá béèrè pé ẹni kò ní sí election, báà láyé fẹ́ ṣọ̀nà lára ìgbà tá a bá béèrè àwọn èèyàn á ní ẹ a lè máa sọ plan wa síta. Ṣé olóṣèlú tó ń lọ tó fẹ́ ṣe election, ṣé gbogbo plan ló ń gbé síta ni? Ó ṣà ń sọ ń bẹ̀. Ẹni tó fẹ́ lọ, ẹni bàbá Tinubu ń sin ambition wọn, mandate wọn, gbogbo àwọn àgbààgbà tí wọ́n lọ ń bá wọ́n á ṣàbẹ̀rẹ̀ wọn pé ó dáa, kí ni plan tó ní, kí ni blueprint ẹ̀? Bá a ṣe ń pa blueprint nínú Yorùbá Nation, bẹ́ẹ̀ lọ lóṣèlú náà ní blueprint ẹ̀ náà. So ṣẹlẹ̀ bí àwọn kan máa lọ gbọ́ pé ẹ dìbò fún mi o, wọ́n á dẹ̀ sọ pé àti gba máa dìbò fún ẹni. Àwọn náà fún àwọn náà wọ́n ń fi at least bóyá bí 40% nínú plan wọn tó fẹ́ ṣe nínú ìjọba, gbogbo àwọn gbogbo organisation tí wọ́n lọ bá.
Ẹ mo fẹ́ mo Fẹ́ kọ́ mi bí sà.
Ok.
Ó túmọ̀ sí wípé ẹ ò ẹ mú wá bí ìmọ̀ràn sí pé ó sàn kó ní kálukú ní sùúrù, ká dẹ̀ máa wò nǹkan tí election fẹ́ bí. Ó ní nǹkan tó fẹ́ mú jáde now. That means Yorùbá Nation yìí, òwe tẹ́ ń pa tẹ́lẹ̀, iṣẹ́ wa tún fẹ́ máa jáde báyìí wípé olóṣèlú ló lè ṣe nìyẹn. Because tí ìbá má ṣe bẹ́ẹ̀, nígbà táwọn olóṣèlú bá ti dìbò, tó ti wọlé, tó ti gbágbára fẹ́ni tó máa gbágbára fún, everything ti set, ṣé gbà yẹn làwọn kan ṣẹ̀ máa tún wá jáde pé Yorùbá Nation làwọn o, àwọn fẹ́ gbàlú àwọn o, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dìbò, ẹ kúrò lọ́fíìsì? Ṣó possible? Ṣé kò ní di war? Tó bá máa di war, ìgbésẹ̀ mélòó ló wá ṣúọ̀? Mi ò sọ àwọn tó ń gbègbésẹ̀ nínú nílùú òyìnbó, mò ń sọ àwọn tó wà ní Nàìjíríà, tó wà nílẹ̀ Yorùbá wa yìí. Ìgbésẹ̀ mélòó, strategy mélòó lẹ ti gbé tí wọn ò fi ní borí yín? Because tábàlà ń sáré nǹkan, mo máa ń sọ, mo máa ń tẹnu mọ́, níwọ̀nba ìrìn méjì mẹ́ta tí mo ti rìn yìí, ó jẹ́ kó yé mi pé gbogbo ìlú ló ní alágbára, gbogbo ìlú ló ní alágbára, gbogbo ìlú ló ní number one. Tí èèyàn ò bá dẹ̀ rí gbogbo àwọn people tó bá jẹ́ pé àwọn olóṣèlú tó ń lọ tó ń bọ̀ yìí, àwọn olóṣèlú dẹ̀ ń dọ́dọ̀ wọn, but àwọn Yorùbá Nation, kàkà kí wọ́n dọ́bẹ̀, kàkà kí wọ́n lọ túnbẹ̀ ṣe kọ́ lọ jẹ́wọ́ pé ẹ̀yin gangan là ń gbèjà, ńṣe là ń búra wa, ṣe là ń jà. Social media business lọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń ṣe. Ok, nísìnyí tó bá di pé struggle yìí délẹ̀ tán, àwọn olóṣèlú wọlé, ọ̀nà wo lẹ́yìn rò pé movement Yorùbá Nation yìí fi fẹ́ tún continue lórí ilẹ̀ Yorùbá? Question mi nìyẹn sà.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ṣe rí àkọ́kọ́. Ẹ sọ pé ọ̀rọ̀ tí mo máa ń sọ pé àbí òwe tí máa ń wá pé bóyá àwọn olóṣèlú lè ṣe wẹ́, kò sí ẹni tó bá jẹ́ tó ń ṣe struggle, kódà láti gbogbo àwọn olórí wa, tó lè sọ pé òun lè fi gbọ́ sọ̀yà pé olóṣèlú kò ní lọ́wọ́ sí táwọn fẹ́ gba freedom, àfi tó bá ń pa ọ́ fáwọn èèyàn lókun.
Kò sẹ́ni tó wà ní struggle tí ó lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé olóṣèlú ò ní lọ́wọ́ sí tí a wá fẹ́ gba freedom.
Gbogbo àwọn olórí wa tó wà ní struggle yìí Tó lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé olóṣèlú ò ní lọ́wọ́ sí i.
Ok. Accepted.
But ìbéèrè tèmi ń béèrè ni pé nínú wọn ni mi ò sọ pé tó bá ń sọ síta o, wọ́n lè máa sọ nǹkan mi fáwọn èèyàn ta, but deep down nínú wọn tó lè sọ pé àwọn lè gbà without olóṣèlú. So ló fi jẹ́ pé èmi ò nígbàgbọ́ nínú Nàìjíríà mọ́. So mi ò lè encourage èèyàn kó lọ dìbò, mi ì dẹ̀ lè dìbò, but ẹni tó bá fẹ́ ṣe, right ẹ̀ ní láti ṣe. So nítorí pé bí àmọ̀ ṣe Yorùbá Nation sìn, ká wá sọ gbogbo èèyàn dogun, ká wá sọ gbogbo èèyàn dọ̀tá wa ní ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ Yorùbá Nation sìn, gbogbo èèyàn ti dọ̀tá, ó ti dọ̀tá Yorùbá Nation lórí pé a fẹ́ force wọn lórí idea ń ta believe lé lórí.
Mo yín sọ láti pé wọn kì í force yàn, wọn ń fogun ẹ̀sìn, wọn ń fogun múyàn lẹ́sìn. Tó bá lè fogun múyàn pé kò sí lọ́hùn, báwo ló ṣe máa fogun múyàn pé kó believe nínú idea ẹ̀ ẹ́? So mo wá fẹ́ padà sórí ọ̀pẹ́ ṣọ̀tẹ̀ béèrè ni pé èyí tó jẹ́ kókó bẹ́ẹ̀ ni pé mo sọ last time, mo máa tó sọ ń sìn pé during election, kò sí nǹkan kan tó lè ṣe. The only thing tó lè ṣe náà ni kò dógúnlẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé ìyẹn ń sìn, ó ti di pátápátá là ń fọ́jú bọ̀ pé o fẹ́ gba freedom, wà á ń ṣe bá ṣe ń ṣe yìí. Wọ́n wá election wá dé, wọ́n dẹ̀ ń ṣe election lọ, election wá in progress, so in process. So ó wá ní o fẹ́ ṣe nǹkan kan, ẹ jẹ́ ká jọ gbé wò láàrin èmi àti yín, kí agbára wo ló ní láti fi undermine election tó ń lọ? Ẹ jẹ́ common sense ni, agbára wo ni mo ní?
Kò sẹ́ni tó ní agbára láti stop government tá a bá ní parọ́ tọrọ wa jẹ.
Even kò kẹ́ ẹ máa gbọ́, kò wá ń ṣe gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà nìkan, gbogbo àgbáyé ni. Whether bóyá a gbà fún wọn o, a gbà fún wọn o, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa o, democracy ni wọ́n máa ná máa lọ́ mọ́ lẹ́sẹ̀. Kò ń ṣe military regime la wà yìí, ṣẹlá tó wáyé pé military regime nísìnyí, wọ́n lè sọ pé ìjọba yẹn o, òun ló ń lo ó ń dictate. Democracy la wà yìí tó yẹ pé right ẹni láti bọ́ta wá dìbò.
Ìyá Adé ń sọ̀rọ̀, ìyá Adé ń sọ̀rọ̀, wọ́n ní interim government now now. Ẹnìkan náà tún sọ̀rọ̀.
Ṣẹ́rí.
Lanre Ọláwépò, wọ́n ní there is nothing like treason because already Yorùbá nation has been declared. Election doesn't disturb our focus. Kí lẹ rí sí yẹn, sà?
Ṣẹ́rí, gbogbo wa la ní right láti believe lórí tàbá fẹ́ believe lé lórí, ṣẹlá sàn? But àti interim government o, àti election, the Yorùbá nation declaration o, àti àwọn tí àti ẹ̀gbọ́n kankan, gbogbo ẹ̀ náà, ìhun tó ṣé ohun táráàlú fẹ́, ṣé ohun táwọn tí wọ́n bọ́ tó wọ́n ti ń náwó nára ní Yorùbá nation láti bí ọdún 3, ṣé ohun tí wọ́n fẹ́, ṣé òun náà rí?
Àwọn tó ti náwó náà, ti nọ́ra, tó ti jìyà, tó ti tẹ́lómi ti sick lórí struggle, ṣé gbogbo wọn lọ lọ́wọ́ sí interim tá la fẹ́ gbé kalẹ̀ yìí?
So wọ́n lọ́wọ́ sí ọ̀tí ẹ̀ lọ́wọ́ sí kọ́ni problem.
Kí ni ń béèrè nìyẹn.
Ẹ kí ni èso wo ni ó ti so fún wa? Èmi ò sọ tèmi o.
Ẹ get mi, sir, ẹ get mi, sir.
Ó yé mi.
Now àwọn Ológbé interim kalẹ̀ one, àwọn tó gbé interim kalẹ̀, ǹjẹ́ gbogbo ọmọ Yorùbá ti gbà sí, àtàwọn tó wà ní politics, àtàwọn tó jẹ́ wípé wọn ò ṣe politics, àtàwọn tájọ wà nínú struggle yìí, àwọn tó ti ṣe ṣáájú tó dẹ̀ sì wà nínú ẹ̀, ṣé wọ́n ti wà aware?
ó yé mi tẹ́ ń sọ.
Ṣé wọ́n ti ready láti support ẹ̀?
Ṣe rí
Torí ẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí pé ẹni tó bá fẹ́ gbé nǹkan kan, ó máa padà dógún. Tó bá dẹ̀ dógún yẹn, àwọn tó máa jáde nìyẹn. Ṣé kí ni preparation wọn?
Ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Ṣe rí ibẹ̀ yẹn, a ti ń lọ tún fa ibẹ̀ yẹn. Ẹjẹ́ àṣẹ báyìí, kó dà pé à ń condemn àbá ń criticize ara.
Ah, criticize anybody?
Tí a bá ṣọ́ra, ẹ máa gbọ́, tí a bá ṣọ́ra, ẹ ṣe mọ̀ pé ẹ ṣe máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yin rẹ̀ yín sọ yẹn, gbogbo wa ọ̀nà ọ̀tọ̀ ló gbogbo wa máa ń gbà ronú.
Bàbá Olúṣẹ́gun Adébóyè, mo kí yín o, mo sì máa ka lẹ́tà yín létà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, sà.
Tó bá yẹ pé a máa ń ronú bó ṣe yẹ ká ronú ni, ṣe mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ ní Yorùbá struggle yìí, ṣe mọ̀ pé kò ní ṣẹlẹ̀.
Nǹkan tí mò ń fà gangan nìyẹn.
Ṣe ẹ bọ́n tí ẹ mo sọ pé ibi tí mo sọ pé kẹ má ibi tẹ́ ń lọ yẹn, ẹ má jà sọ̀rọ̀ lọ bẹ̀ báyìí for now. Ṣe rí, for my own lọ́dọ̀ ti tèmi, èmi ò tí ì rí sign pé Yorùbá nation wáyé. Lọ́dọ̀ tèmi lèmi ń sọ.
Ok, now ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ láti kí yín lẹ́yìn, sà. Wọ́n ní ìyẹn bàbá Ajíbóyè, Olúṣẹ́gun Adébóyè, wọ́n ní when the leaders are bad, the followers will be bad and useless. I cannot imagine to have a follower who abuse and curse people on my behalf and keep quiet. No, no, it will not happen because it is an immoral act. Àwọn náà ṣì ń sọ̀rọ̀ lórí pé àwọn tó jẹ́ olórí tí nǹkan bàjẹ́ lójú Kí ló ṣe?
Ẹjẹ́ àṣẹ sample báyìí. Ẹjẹ́ àṣẹ sample báyìí. Mo sọ ní ó dà pé bí a bí program yẹn tí ó ti fẹ́ tó ṣùkan tá a ṣe, mo sọ pé ẹ wo bàbá Tinubu tó ń pè ní leader from láti inú Èkó, mi sọ ilẹ̀ Yorùbá.
Mo dúpẹ́ o, màmá wa tó bá wa send data, ẹ má bínú sà, màmá tó bá wa send data, ọlá yín ni mo jẹ láti last week, ó ti fẹ́ tán báyìí, ó ti program yìí máa cut, tó bá ti cut, wọn flag wa o, data tán ni. Màmá ní Bọ́lájí kò ní rẹ̀yìn, kò ní sú yín o, àti gbogbo Ẹ ti náwó sí wa, àti màmá fa ẹ Fọláhàn.
ẹ ṣé o. Òkè lọ́wọ́
Ẹ tẹ̀síwájú, sà.
Ẹ tẹ̀síwájú, sir.
Mo ní mo sọ̀rọ̀ kan ní program yẹn, mo ní pé bàbá Tinubu ń sìn, ẹ wo ohun tí wọ́n ṣe. Bóyá àwọn kan sọ pé wọ́n wọlé o, bóyá àwọn kan sọ pé wọ́n fèrè wọlé o, fine. Nígbà tí wọ́n fẹ́ tí wọ́n lọ presidency yìí láti bí abilá ṣe, ẹ wo unity bọ́yé bàbá ṣe unify àwọn èèyàn, gbogbo àwọn agbèrò ṣe pé gbogbo agbèrò náà kan náà gba tira wọn, gbogbo èèyàn kan náà ni wọ́n ní, gbogbo àwọn agbèrò yẹn, gbogbo wọn náà ní fashion tiwọn. Kí ni wọ́n ṣe? Wọ́n ṣe tó yẹ pé each local government, each gbogbo ibi tó jẹ́ zone, gbogbo ibi tó jẹ́ kíní wọn, wọ́n unify gbogbo wọn. Mi mọ́ bọ́ yẹ ṣe, but wọ́n unify wọn nítorí kíni wọ́n lè come together. Torí pé ìyẹn ló máa worst jù tí gbogbo àwọn tó jẹ́ union àbáwọn agbèrò tó bá bẹ̀rẹ̀ sí í bára wọn, àbáwọn area boy bí rẹ̀ tó bára wọn fà á, bọ́ ṣe máa ń bára wọn fà á tẹ́tẹ́ tẹ́lẹ̀ ṣọba fẹ́ ṣẹlẹ̀. Even Mushin tó jẹ́ pé tiwantiwa gan, àwọn èèyàn wọn come together, torí gbogbo ara mọ̀ pé inú Èkó, Mushin nínú àwọn ìlú tó yẹ pé tálágbára pọ̀ sí tí wọ́n ń gbà fúnra wọn ní Mushin wà. Wọ́n unify tó fi mú Mushin fi lè unify, kò síbi tí ò lè unify, kò síbi tí ò sì lè sí unity lẹ́kọ̀ọ́. So bàbá yẹn ṣe gbogbo ojú òye ni o, ẹ Ọlọ́run tó sìn ni o, junction ni o, gbogbo kárí, gbogbo everywhere tóbi dé sọ̀lọ̀ lọ, gbogbo ẹ̀ káàkiri, everybody come together. So
Wọ́n tẹ̀ ń sọ ni pé ó yẹ kí àwọn tó jẹ́ olórí tiwa náà, kí wọ́n yẹ kí wọ́n ti ṣe nǹkan tó máa jẹ́ kí gbogbo àwọn tó ń jà kọ́ unify, tó bá yẹ pé lóòótọ́ lọ níbi tó ń lọ.
So mo wá fẹ́ padà sí orí bàbá MC. Nígbà tí táwọn èèyàn ń jáde kíní kan kíní kan, kí ni bàbá jẹ́ padà jáde? Tí èèyàn bá ń wá nǹkan, òun wá nǹkan ni alágbára ọ̀tọ̀ ibi tí èèyàn.